Musa min qabl wa man yatabaddal al-kufra bil-iman faqad dalla sawa'a as-sabil. Olúwa subhanahu wa ta'ala ó sọ pé am turidun, àbí ẹ̀yin ará Maka tí Olúwa bá rán anabi sallallahu alayhi wa sallam sí yín, tó ṣe pé ẹ ti wá ní ìgbàgbọ́, ẹ ti kú nínú ìṣekèfèrí pẹ̀lú Ọlọ́run Ọba, tẹ́tí gba anabi sallallahu alayhi wa sallam gbọ́, àmọ́ àwọn kankan kan ń ṣẹlẹ̀ sí yín tó ṣe pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ń sọ pé wọn ò fẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ fún anabi sallallahu alayhi wa sallam. Òun ni pé am turidun, àbí ẹ fẹ́ máa gbèrò ni, àbí kí wọ́n sọ pé kí ló ń dé tẹ́ fẹ́ máa gbèrò, an tas'alu rasulakum, ipe yín náà máa bi òjíṣẹ́ yín ní àwọn ìbéèrè, pé máa bi anabi sallallahu alayhi wa sallam ní ìbéèrè, kama su'ila Musa min qabl, irú ìbéèrè táwọn Banu Israel, àwọn Yahudi, tí wọ́n ń bi anabi sallallahu, tó ń bi anabi Musa alayhi salam. Yẹn ni pé àwọn ìbéèrè, irú ìbéèrè tí wọ́n ń béèrè lọ́wọ́ anabi Musa, ẹ̀yin o, ẹ ṣọ́ra o, ẹ má béèrè irú ìbéèrè lọ́wọ́ anabi sallallahu alayhi wa sallam. Alimami Ibn Kathir rahimahullah, àwọn ní naha Allahu ta'ala anil mu'minin fi adi il ayatil karima. Yẹn ni pé àyà yìí tó jẹ́ àyà alápọ̀nlé, Olúwa bá ń fi àyà yìí ìfi ń kọ̀ fún àwọn tó ń jẹ́ olùgbàgbọ́ òdodo, an kathrati su'ali nabiyyi sallallahu alayhi wa sallam anil ashiya'a qabla kawniha, láti máa bi anabi sallallahu alayhi wa sallam láwọn béèrè tó ṣe pé nǹkan yìí ò tí ì ṣẹlẹ̀, tẹ́mu alọ́ lè béèrè ní tí ò tí ì ṣẹlẹ̀. Irú ẹ̀ ni Olúwa bá náà tó sọ nínú àyà mi náà ipe ya ayyuhan nasu ya ayyuhal ladhina amanu, Ọlọ́run ní ẹ̀yin onígbàgbọ́ òdodo, la tasalu an ashiya, inú Suratul Maida àyà 101, 101. Olúwa ní la tasalu an ashiya, ẹ má máa lọ lè béèrè àwọn nǹkan kan tó ṣe pé in tubdu lakum tasukum, tí nǹkan yẹn padà ṣẹlẹ̀ tán yóò wá padà wá kó ìbànújẹ́ báyìí. Yẹn ni pé kéèyàn máa fojú ya ìbéèrè tí ò ṣẹlẹ̀, kéèyàn kàn máa béèrè rẹ̀. Olúwa bá ń sọ fáwọn mùmíní kí ẹ má máa bi ànábì nírú àwọn ìbéèrè kí béèrè báyìí, àwọn ìbéèrè tí ò dáa, tí ò wetí gbọ́, tí ò sí ìmọ̀ níbẹ̀. Ayé wa in tasalu an tafsiliha ba'da nuzuliha tubayyin lakum tabayyana lakum. Nǹkan tó ṣe pé nǹkan yẹn kò ó jẹ́ odidi, Olúwa kan gbé fún yín lódidi, kẹwàá máa béèrè ipe báwo ni ó ṣe jẹ́, kẹ́ńbó ni Ọlọ́run ti ní ẹ̀sìn nǹkan báyìí, kẹwàá máa béèrè pé bó láti ṣe, bó ni ó ṣe wáyé, ẹ̀mí èló láṣẹ. Irú ẹ̀ ló wọ́n sọ pé kama su'ila Musa min qabl. Ẹ̀rí kẹ́ńgbà tí nǹkan kan ṣẹlẹ̀ ní àsìkò Ànábì Musa ti kà síwájú, òun náà ni pé wọ́n pa ẹnìkan, ẹni yẹn ó jẹ́ yẹn pàtàkì nínú ìlú. Àwọn á wò pé àwọn fẹ́ mọ ẹni tó pa arákùnrin yìí, wọ́n wá lọ lé bá anabi Musa alayhi salam. Gbàtọ́ lọ bá anabi Musa, wọ́n ní báwo la ṣe ṣe afẹ́ mọ ẹni tó pa òkú àwọn kíní ń dá wàhálà kalẹ̀. Anabi Musa ọbẹ̀ Ọlọ́wọ́n ọba fún wa, ó ní fadbahu baqaratan, ẹ dú màálù kan, ẹ sá pa màálù. Wọ́n bá bẹ̀rẹ̀ wàhálà, wọ́n bá ń bẹ̀rẹ̀ pé irú màálù wo, bó ni kí màálù wọn ṣe rí, irú àwọ̀ wo ni ó ní, bó ni ó ṣe ga tó, bó ni ó ṣe máa dán. Ṣùgbọ́n gbúrú àwọn ìbéèrè yìí wọ́n padà wá kó wọn sí ìyọlẹ́nu. Iná ni Olúwa ń sọ pé ẹ má máa bi ànábì sallallahu alaihi wasallam ní àwọn ìbéèrè tó ṣe pé ìbéèrè yìí tẹ́ bá wá ń béèrè yóò padà wá kó ìyọlẹ́nu báyìí. Wala tasalu ani shay'in qabla kawnihi, ntí ò tí ì ṣẹlẹ̀ ẹ má máa béèrè rẹ̀ mọ́.
Fala'allahu an yuhram min ajli tilka al-mas'ala. Nǹkan yẹn lè jẹ́ nǹkan tó ṣe pé ẹ̀ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ látara pé kàn béèrè rẹ̀, Ọlọ́run ni mọ̀sọ́dé wọ̀, ẹ má ṣe má. Torí wọn nírú ẹ̀ náà ń bẹnu àdéhùn sahih nínú Bukhari. Alimami Ibn Kathir ní inna a'zama al-muslimina jurman. Anabi ní ẹni tí ẹ̀ṣẹ̀ rẹ̀ tí yóò tóbi ní ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, òun ni man sa'ala an shay'in lam yuhram, tó ṣe pé ó ń béèrè nǹkan tó ṣe pé nǹkan yìí ṣe wọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, fahurima min ajli mas'alati aw min ajli mas'alatihi, tí nǹkan yẹn padà wá díẹ̀ wọ̀ nítorí pé òun ni àwọn náà lọ lè béèrè fún un pé nǹkan yẹn olùwọ́bọ̀ ọ̀fẹ́ rárá. Ṣùgbọ́n náà wọ́n bí anabi sallallahu alayhi wa sallam ara rú àwọn béèrè wọn nìyẹn. Wọ́n ní walamma su'ila Rasulullah sallallahu alayhi wa sallam ani rajuli yajidu ma'a imra'atihi rajulan. Wọ́n ní anabi, ẹni tó bá rí ẹnìkan pẹ̀lú ìyàwó rẹ̀, ọkà wọn mọ́ àbórí wọn tí wọ́n jọ ń ṣe bàjẹ́ láàrin ara wọn, wa in takallama takallama bi amrin azimin, tó bá ní kó ń sọ síta, ọ̀rọ̀ tó ṣòro ló sọ, torí pé gbogbo èèyàn náà mọ̀ pé a ìyàwó rẹ̀ ṣe zina. Wa in sakata sakata ala mithli dhalik, tó bá sọ ní kóhun dákẹ́ kóhun má sọ ipe yìí níjí káwọn èèyàn mọ̀ ńláńlá ọ̀rọ̀ ńláńlá náà tún ni. Ìgbà tán bí wà nábì ní ọ̀rọ̀ yìí sallallahu alayhi wa sallam, fakariha Rasulullah sallallahu alayhi wa sallam al-masail wa ayabaha. Anabi ni ẹ má ma béèrè irú àwọn béèrè báyìí má kérù béèrè wọlé léyìí, ẹni tí ó bá yàwó rẹ̀ tí ẹnìkan ń bá ń ṣe zina tó wá ká wọn mọ́bò ní ó ṣe. Anabi ni ẹ má béèrè irú àwọn béèrè báyìí má. Sùngbà tán béèrè irú tẹnìyẹn béèrè irú béèrè yẹn, summa anzalallahu hukma al-mula'ana, ẹ̀yìn ìgbà yẹn lọ́wọ́ wá sọ àyà mula'ana kalẹ̀ ipe àwọn méjèèjì wọ́n ṣépè ní ipe ọkọ ó ṣépè lẹ́ẹ̀mẹ́rin, yóò ní wàláhi tàláhi, yóò ṣe wàláhi tàláhi lẹ́ẹ̀mẹ́rin, tó bá délẹ̀ karùn-ún yóò wá ní kí ìbínú Ọlọ́run ọba kó máa bá wọn. Bákan náà obìnrin náà òun náà yóò ṣe kíni, òun náà ó ṣépè báwọn lẹ́ẹ̀mẹ́rin, òun náà wá ní kí ìbínú Ọlọ́run kó máa bá òun tó bá ṣe pé ọkọ òun ọba wà lórí òdodo. Ọkọ sọ pé kí ìbínú Ọlọ́run kó máa bá òun tó wá pé ìyàwó òun bá wà lórí òdodo tí ò sì zina. So kí ni inú Anabi sallallahu alaihi wasallam ni ó fi ka ọ̀rọ̀ yẹn kún ló fi kórìíra rẹ̀? Òun ni pé ọ̀rọ̀ tí ó rí bákan bákan, ó bí ká ní pé ọ̀rọ̀ tí ò ṣẹlẹ̀ kí wọ́n máa fojú ya fọ́tò rẹ̀ kalẹ̀. So ǹgbà tí wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ wọn tán béèrè béèrè bẹ́ẹ̀, Ọlọ́run sì sọ àyà kalẹ̀. Irú àwọn ènìyàn bá ní tó bá ti wá búra láàrin ara wọn tí wọ́n ṣépè láàrin ara wọn báwọn, tí wọ́n ṣépè lera wọn, tó béèrè bínú Ọlọ́run ọba bí kọ́lọ́n kó bínú sáwọn, sọ àwọn yẹn láéláé wọn gbọ́dọ̀ wá fẹ́ra wọn mọ́, wọn gbọ́dọ̀ fẹ́ra wọn mọ́. So lẹ́yìn náà ọmọ tó bá wá tinú tó ẹ̀kọ́ bá wá lóyún ni, ọmọ tó bá wá ń bẹ̀, bàbá yẹn ò ní gbà, ọmọ ìyá rẹ̀ ní ọmọ jẹ́. So irú eléyìí anabi sallallahu alaihi wasallam gbàtán béèrè irú béèrè yẹn, ìbéèrè tí ò tí ì ṣẹlẹ̀, so anabi sallallahu alaihi wasallam kò dá wọn lóhùn. Ọlọ́run lọ́kàn wá dá lóhùn pé kánabi sallallahu alaihi wasallam kò dá wọn lóhùn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ̀kọ́ ni fún àwa tá a jẹ́ mùsùlùmí náà, torí pé àwọn sọ̀hábà gbà táwọn ti gbọ́rú eléyìí lẹ́sẹ̀ kan náà ní chichi ìṣesí wọn, ìbálò wọn pẹ̀lú anabi sallallahu alaihi wasallam nípa ìbéèrè ẹ̀kan náà ni ó yí padà. Kódà wọn nínú ọ̀rọ̀ tí anabi sallallahu alaihi wasallam máa ń sọ, wọ́n ní máa ń sọ fáwọn pé Rasulullah Mughira bin Shu'ba ló gba ọ̀rọ̀ yìí wá. Wọ́n ní anna Rasulullah sallallahu alaihi wasallam kana yanha an qila wa qal. Wọ́n ní anabi máa ń kọ̀ fún àwọn káwọn máa sọ pé wọ́n wí wọ́n sọ ní tí ò sójú rẹ̀.
Ọ̀rọ̀ tí ò sojú rẹ̀ ọkàn mọ́ ni ah, wọ́n mọ̀ tí a tó ní kinní kan, wọ́n tó ní kinní kan. Wọ́n á bí ọ pé ṣé o rí kọ́ ni wọ́n sọ fíìmù náà ni. Kíl waqal, àbí lágbájá sọ pé ìtò tiẹ̀ sojú rẹ̀ gan wọ́n pé òfófó lọ́mọ á gbé káàkiri. Anabi kórìíra rẹ̀. So bákan náà anabi tún ní Ọlọ́run tó kórìíra ida'atil mal, kí ọmọ lálàṣe owó, kí ọmọ ra dúkìá láre, kí ọmọ lálàṣe dúkìá owó ntí ò wúlò fún ọ, kọ́ ọmọ lè fi owó ṣe. So àbí kí ọmọ ná owó kọjá ntí ìwúlò rẹ̀ wúlò fún yàn máa, àbí kí ọmọ ná owó sí tóbi kò tiẹ̀ ní ìwúlò kankan. Ẹ wò lápèjúwe, ẹni tó ṣe pé ó lówó nìsín, ó wá lọ lè kó mọ́tò bíi mẹ́fà sínú ilé rẹ̀. Ẹ dákun, kí ló fi mọ́tò mẹ́fà ṣe? Kátẹ̀ ní mọ́tò olówó ọlọ́mbọ láti rí mọ́tò méjì ó tó, tí kò bá ṣe ìkún ó ṣe. Bí kátẹ̀ ní àti kan bá tiẹ̀ tó ní fọ́ọ̀tì àbí máa gbélé travel, bí máa gbélé ìṣe kan. So ó tó ọlọ́ọ̀lẹ́ owó ọwá kọ́lé lọ gbá ọ̀hún kọ́ káàkiri, kí ló fẹ́ fi ṣe? Kọ́lá lómi kọ́lé débi pé àwọn ọmọ gan wọ́n tún dé wọn ni à nídìí ẹ̀ má tí àwọn tó bá dé wọn ni kí ló fẹ́ fi lè ṣe, tó ti pọ̀ jù. So wọ́n làwọn ò nídìí ẹ̀. Àìmọye ilé olówó tí ń wu kókó nílùú Ìlọrin yìí tẹ́wé kókó lẹ́bàá ń bẹ̀. So àìmọye ilé mi tó kí wọ́n kàn pa tí wọ́n ti mọ́lé lásán wọ́n ti ni. So tẹ́ bá wo àwọn ẹni yìí, ó lè jẹ́ pé nínú mọ̀lẹ́bí wọn, nínú ilé wọn, àwọn kan bẹ tó yẹ pé wọ́n ń wọ̀sùn. So tó fi wá ṣerú yìí ń pè á, ẹ̀yin tá jẹ́ mọ̀lẹ́bí mi, ẹ máa bọ̀ wá, ẹ jẹ́ kí n kọ́ fún ẹ, máa lo bíi lọ́gbà sùúrù. Ẹni tó ṣe báwọn, àwọn ẹni tí wọ́n ń gbénu lé wọn gan, báwọn gan ṣàdúrà, wọ́n tiẹ̀ máa ṣàdúrà fún nínú ẹ̀mí, wọ́n máa fi ẹ̀mí ṣàdúrà fún. Kódà bí wọ́n ṣàdúrà fún ládàá kí wọ́n tiẹ̀ ń gbé bẹ̀ pa àwọn èèyàn ń gbé bẹ̀, ó ṣe dáadáa sí mọ̀lẹ́bí, yóò máa wà fún un. Sùúrù eléyìí kò wọ́n ṣe kí ọmọ ra owó láre, but kí ọmọ ra owó láre níbi tí ó tiẹ̀ wúlò sí. Sùúrù eléyìí àbúrò ẹlòmíì ò kú tán gan, gbogbo ilẹ̀ rẹ̀ tọ́lọ̀ lera lọ gbá, ẹlòmíì lè lọ lera 10 acres, ẹlòmíì ò lè kékeré àà ilẹ̀ wọn ni àwọn ẹni ẹlẹ́ni wọn á gbà mọ́ lọ́wọ́. Gbogbo eléyìí ìra owó láre ni. So olúwọba anabisa sọlá ní pé ọlọ́wọ́n bá kórìíra rẹ̀. Bákan náà wà kathrati su'al, ìbéèrè ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí ò wúlò. Tó ta bá ní kí wọ́n máa béèrè béèrè púpọ̀, òun kì í ṣe báwọn o. Ìbéèrè tó bá pọ̀ tó bá wúlò, kò sí tó burú ń bẹ̀. Àmọ́ ìbéèrè tí ò wúlò, tí ò sí nǹkan kan tó fi ṣe, tí ò ní nǹkan kan fún ọ tó fẹ́ lò fún, béèrè burúkú tí ọ̀dà ni. Ọlọ́wọ́n ọba ọ̀fẹ́ anabi sọ̀rọ̀ nípa ọlọ́wọ́n ọba kórìíra rẹ̀. So anabi gan máa ń kọ́ fáwọn èèyàn. Nínú Sahih Muslim, anabi máa ń sọ pé muruni aw dharuni ma taraktum, ní tí n bá ti sọ fún yín, ẹgbà bẹ́ẹ̀, ẹ jẹ́ kó máa ẹ máa gbọ́ bẹ́ẹ̀ náà. Ní tí n bá sọ fún yín, ẹ dì í mú. Fa innama halaka man kana qablakum bi kathrati su'alihim wa ikhtilafatihim ala anbiya'ihim aw wa ikhtilafihim ala anbiya'ihim. Anabi oní tó kó parun báwọn tó ṣàwájú yín o, òun ni kí wọ́n máa kathrati su'ali, ìbéèrè oríṣiríṣiríṣiríṣi tí ó wúlò. Bẹ́ẹ̀ kan náà wa ikhtilafihim ala anbiya'ihim, kí wọ́n tún wá máa wá yapa ntí òjíṣẹ́ Ọlọ́run bàbá mú wá fún wa. Ẹ wọ ọ̀rọ̀ anabi Salih alayhi salam, tẹ́ bá wúrú béèrè táwọn ìjọ rẹ̀ béèrè, ìbéèrè tí ó wúlò kankan fún wọn, wọ́n tó bá fẹ́ ká gbà fún ọ, ntáwọ́ bí ọ ni pé sórí àpáta yìí, jẹ́ kí rànkúnmí kó jáde látara àpáta yìí. Ìdákun, kí ló fẹ́ fi kí rànkúnmí jáde látara àpáta sí? Kí ló fẹ́ ṣe fún wọn? Kò sí wúlò kankan tó ní í ṣe pẹ̀lú wọn. Bákan náà, wọ́n tó rànkúnmí nìkan kọ́ o, ọmọ rẹ̀ náà ká tó rí ọmọ pẹ̀lú rẹ̀. So gbàtọ́ tí rànkúnmí jáde tán, rànkúnmí dé pẹ̀lú májẹ̀mú. Májẹ̀mú wá ní wọ́n padà wá ṣe kíni, wọ́n yapa rẹ̀, wọ́n padà wá fa sábàbí fún wọn. Kíni májẹ̀mú náà ni pé ẹnìjọ́ tí ẹ máa mu omi, ẹnì ọjọ́ tí rànkúnmí ó máa mu omi. Wọ́n ní iyọ́ tẹ́ àwọn lọ́rùn. Ìgbà tó yá, wọ́n padà wò pé à irú ìwà gọ̀ wò là ń fi là ń fa àgọ̀ wò là ń fara gbà yìí nìsín. Rànkúnmí ọmọ mu mi njọ́ kan, ọmọ mu mi njọ́ kan, àyè dandan eléyìí. So á pa rànkúnmí yìí pé wọ́n pàánù, ìbínú Ọlọ́run padà wá ṣẹlẹ̀ sí wọn.
Náà ni anabi sallallahu alaihi wasallam sọ fún wọn pé n tó padà wá fa sábàbí ìṣẹ̀lẹ̀ sí wọn, torí wọ́n bi anabi Ọlọ́run ọba wọn ní ìbéèrè tí ò wúlò. So ìgbà tí ìbéèrè tí ò wúlò wá dé, ó dé pẹ̀lú májẹ̀mú tó wá ní wọn lára. Anabi ní fa idha amartukum bi amrin, tí n bá pàṣẹ fún yín bí ẹ ṣe nǹkan báyìí, fa'tu minhu mastata'tum, ẹ máa ṣe lópin ìgbà tẹ́ bá lágbára. Àwọn èèyàn máa ń tú kéwù yìí, wọ́n máa ń tú kéwù yìí ní tukutu. Wọ́n ní fa'tu minhum, ẹ máa ṣe nínú rẹ̀ mastata'tum, ntí bá yín paka, ntí pa yín bá ṣe kíni tọ́ba ká, ìtukutu ni. Tẹ́ bá wọ ẹlòmíì, tẹ́ bá ní olóde sòkòtò yín kọjá lẹ̀, yóò ní wa idha amartukum bi shay'in fa'tu minhu mastata'tum. Kí ló dé tẹ̀ ń fárun gbọ̀n? Fa'tu minhu mastata'tum. Ìtukùtù ní jẹ́ báwọn. Tọ́lọ́n ti yan pé la yukallifu Allahu nafsan illa wus'aha. Olúwa ní mi ò gbé nǹkan kan kan yín lọ́rùn níbi ẹ̀sìn, ntí pa yín ká náà mo gbé kan yín lọ́rùn. So òun ni pé lópin ìgbà tẹ́ ẹ bá ti ń lágbára láti lè ṣe nǹkan yẹn, fa'tu minhu mastata'tum, lópin ìgbà tẹ́ ẹ bá ti ń lè ṣe, ẹ máa ṣe. Àmúgbà tó wá ṣe pé pa yín ọ̀ka mọ́, ẹ̀wọ́n nísìn istita'a yìí kì í ṣe páwa láàmú dìtámì rẹ̀ fúnra wa. Ṣẹ̀ríà náà ni ó fi àlàfo rẹ̀ kalẹ̀ fún wa. Iná nínú hadith anabi mi, anabi ní a ẹ wo nu ayé al-Qur'an ní wa man kana minkum maridan ní kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Dandan náà ní kẹ́ gbààwẹ̀ Ramadan. Ọ wá ní ẹ mọ́ wá wo istita'a o, ní wa man kana minkum maridan, ẹn tó bá wá rẹ̀, so irú ẹni yẹn nísìn, aw ala safarin, àbọ̀ wà lórí ìrìn àjò, ẹni yẹn kọ́ ó láǹfààní láti máa gbàwẹ̀, fa'iddatun min ayyamin ukhar, àmì ẹni yẹn padà dá padà, yóò padà dá padà ní àwọn ìgbà tá a bá gbàwẹ̀ tán. So ìtumọ̀ rẹ̀ ní pé ẹni yẹn ìrìn àjò kò jẹ́ kó ní agbára láti lè gbàwẹ̀ mánu, ẹni yẹn àárẹ̀ kò jẹ́ kí wọ́n lágbára láti gbàwẹ̀ mọ́. Kí wọ́n wá wò kí wọ́n ní ma amartukum bihi, n ti bá pa yín láṣẹ, fa'tu minhu mastata'tum, ẹ̀sìn tẹ́ bá nípa ń bẹ̀. Ẹ dákun, ta ni ó fẹ́ gbàwẹ̀ mọ́? So èèyàn ní fẹ́ gbàwẹ̀ mọ́ tó bá nípa ni. Bákan náà hadith mi tó ṣàlàyé rẹ̀, ó ní salli qa'iman, anabi ní ẹ kírun lérí dúró, kẹ dúró bọ́lọ̀ ṣe ní kẹ dúró ní bá anabi ṣe ní kẹ dúró. Wọ́n ní wa in lam tastati', tẹ́ ẹ bá wá lágbára, ẹ̀hẹ́n, fàjà faqa'idan, kẹ wá jókòó ńgbà wọn. So kí wọn kàn wọ́n pé ọlágbára àti dúró kọ́ wá ní fàtúmíníwú mọ́sálásí tí pààyàn bá ká ní ẹsẹ̀ mẹ́ẹ̀kọ́ kan jókòó ni, èèyàn fèlè. So òun ni pé òfin Ọlọ́run ọba tí anabi sallallahu alaihi wasallam bá pa wá, kẹ́ni kọ́kọ́ wo ní sìn kó ní ìjáàbù bá ṣe wúlò wó lò àìrọ̀ o, ó lè lo bá ṣe wọ́ o, ó lò gẹ́gẹ́ bí anabi sallallahu alaihi wasallam ṣe ní kó lò. Obìnrin kò gbọ́dọ̀ yọ ibi kankan kalẹ̀ lára rẹ̀ tí wọ́n mọ̀ rí. Ṣe rí Ọlọ́run kó ṣàánú wa, kó mọ́ ṣàjẹ́ kí àwùjọ wa kó rí bó ṣe yẹ kó rí. Ìtumọ̀ àwùjọ wa ni pé kọ́lọ̀ ń jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wa ká rí bó ṣe yẹ ká rí. Obìnrin, èmi ní gbogbo ẹ̀wọ̀n gìgísẹ̀ rẹ̀, ọrùn, ojúgun, èèyàn gbọ́dọ̀ máa rí apá wọn, èèyàn gbọ́dọ̀ máa rí lára obìnrin. Ọrùn ẹ gbọ́dọ̀ máa rí lára obìnrin. Tí o bá tiẹ̀ rí pé obìnrin yìí ó rọra múra, ó wà ní ká ní ẹni pé lẹ́wù tó lọlẹ̀ jù nímúra, lẹ́wù tó lọlẹ̀ jù nímúra ẹ̀sìn, òun náà ni pé kó mú hijabu tí ó bo gbogbo eré rẹ̀ kan ẹsẹ̀ rẹ̀, tí ó bo eré rẹ̀ kan ẹsẹ̀ rẹ̀, tẹ́nìkan kan ò ní máa rí àǹkárá rẹ̀, gíní rẹ̀ tí ń wọ̀, illa ma zahara minha, àfi tó bá hàn fúnra rẹ̀. Bóyá ní sìn wọ́n lọ, atẹ́gùn wa fẹ́ ìjáàbù rẹ̀, wọ́n wá rí i pé àǹkárá tó wọ̀ wá yọ. N ti ń jẹ́ ìpìlẹ̀ kóbìnrin lo hijabu nù. So ntọ́ka wa mọ̀ pé kò tí ì bójú, ẹ̀hẹ́n, àmọ́ pé èmi náà ń lo hijabu kékeré, èmi náà ń lo hijabu tíríkọ́tà nìkan, irú yìí ń ò tí ì ṣe débi tí ibi tọ́lọ́run ti kọ́kọ́ fún ọ ní pé tó kọ́ gbọ́dọ̀ ṣe dé nìna, ò tí ì ṣe dé bẹ́ẹ̀.
So òun ni pé ibi tí mo ti lọ gangan, òun náà ni pé ntòlúwa bá pa wá láṣẹ tánàbí pàṣẹ, ànábì ní ẹ̀ ti yá lọ sí o. Ẹ má ma yẹ̀ wò pé ẹ bó lè ṣe wá jẹ́, bó lè ṣe wá rí ní kàbí kẹ́ ẹ má lọ lè wádìí wákúwá kankan lára rẹ̀, tẹ́ mọ́ wá béèrè àwọn àbéèrè tí kò wúlò. So bákan náà, wọ́n ní anabi sallallahu alayhi wa sallam, wọ́n ní níjọ́ kan, wa hadha idha qala ba'da ma akhbarahum inna Allaha kataba alayhim alhajj. Wọ́n níjọ́ kan anabi sallallahu alayhi wa sallam sọ fún wọn pé Olúwa bá ṣe Hajj lọ́ranyàn lérí yín. Ẹ̀rí pé ìgbà tọ́lọ́wọ́ ni walillahi ala nnasi hijjul bayti man istata'a ilayhi sabila. Olúwa ní èmi Ọlọ́run ọba mo ṣe Hajj ní ọ̀ranyàn, kẹ́ ẹ máa lọ síbẹ̀ ẹni tó bá lágbára láti lọ. Bí ọkùnrin kan ṣe béèrè nu, faqala rajulun akullu aamin, sí gbogbo ọdún la máa lọ Hajj ni ya Rasulallah, sí gbogbo ọdún la máa lọ? Fasakata anhu Rasulullahi thalatha. Anabi ọ̀dà lóhùn. Ó béèrè lákọ̀ọ́kọ́, anabi ọ̀dà lóhùn. Ó béèrè lẹ́ẹ̀kejì, anabi ọ̀dà lóhùn. Ó béèrè lẹ́ẹ̀kẹta, anabi ọ̀dà lóhùn. Summa qala sallallahu alayhi wa sallam, anabi wa sọ báyìí pé hey, láà rárá, orí tí ń dán lóhùn, ó tún tún mi ní béèrè, orí tí ń dán lóhùn, ó tún tún béèrè, ń dán lóhùn. Walau qultu na'am, tí béèrè sọ pé na'am la wajabat, ó dọ̀ràn yànnú gbogbo gbà, ó dọ̀ràn yànnú. Walau wajabat mastata'tum, tó bá sì dọ̀ràn yàn ẹ̀ lé lágbára, ipa yín ò lè ka. Ẹ wo bí Mákà ṣe fẹ̀ tó nígbà wọn, bó ṣe fẹ̀ mọ́ nígbà wọn. Ẹ dákun, ṣé yẹ mọ̀ pé irú gbogbo àwọn ìlú táwa wà tó ṣe jìnnà sí Mákà yìí, ipe Islam ó débẹ̀? Sòká nàbí wa dárò ń gbẹ pé bẹ́ẹ̀ ni Mákà ọ̀ràn yẹn ní lọ́dọọdún. Ṣe rí i pé wàhálà dé? So intanẹ́bì ń sọ fún ẹni yẹn ni pé lẹ́yìn náà nàbí wa sọ pé dharuni ma taraktukum, ní tí n bá ti sọ fún yín ẹ mọ gbà mọ́ báwọn náà, ní tí n bá ti sọ pé bó ṣe rí ni ẹ gbà mọ́, kẹ́ mọ́ wá wádìí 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 wádìí, ó lè mọ di wàhálà fún yín. Náà ni in tubudu in tasalu an ashiya'a in tubdu la tasalu an ashiya'a in tubdu lakum tasu'ukum. Ẹ má máa béèrè àwọn nǹkan tó ṣe pé tí nǹkan náà bá padà hàn sí yín yóò padà dá wàhálà kalẹ̀. Tó náà ni tí ẹ bá fẹ́ béèrè béèrè láti gbà yìí, àwọn sọ̀hábà wọ́n ní àwọn máa ń ṣọ́ra, àwọn máa ń ṣọ́ra gan. Kọ́dà àwọn a máa dákẹ́ níwájú ànábì débi pé yẹni Anas bin Malik radiyallahu anhu ó ní yẹni ó ní nahayna an nas'ala Rasulallah sallallahu alaihi wasallam an shay'in. Ó ní wọ́n kọ̀ fún wa bí ká máa béèrè béèrè àwọn ìbéèrè lọ́dọ̀ ànábì. Ìgbìngbà táwọn ti gbọ́ yìí báwọn pé ìbéèrè àbẹ́jù, káwọn ṣọ́ra, káwọn máa ṣe bẹ́ẹ̀ máa lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Ó ní fakana yu'jibuna an ya'tiya rajulun min ahli al-badiya fayas'aluhu wa nahnu nasma'. Ó ní tí máa ń wú àwọn jù ní pé káwọn jókòó níwájú ànábì, kó sá máa kọ́ àwọn ní ẹ̀kọ́, kó máa kọ́ àwọn lẹ́kọ̀ọ́, òfin tó bá wá látọ̀dọ̀ Ọlọ́run kó máa ṣàlàyé rẹ̀ fáwọn. Ntí máa ń wú àwọn ní pé bóyá kẹ́nì kan wá láti ta kó wá béèrè béèrè lọ́wọ́ ànábì, káwọ́ kàn máa gbọ́. Yẹn ni pé ọ̀rọ̀ yẹn máa ń sá wọn ní àyà gan pé kámẹ́rà lè fọwọ́ra fa ntí kò sí ńlẹ̀. So bí láti rí yẹn ni ìbẹ̀rù Ọlọ́run tí àwọn sàhábà àti ní àpọ́nlé tó lágbára fún ànábì sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn náà sì gbọ́dọ̀ rí kó ṣe pé fún àwọn òfin ànábì sallallahu alaihi wasallam. Ẹ rí pé nìsín síwájú pàtàkì tẹ̀ ti lọ, òfin ànábì ti ṣe kíni, ó ti pé, wọ́n ti sílẹ̀, ó ti pé báyìí. Ntọ́ wá kù fún àwa òun náà ni pé ìta àwọn bá ti ń gbọ́ nínú òfin Ọlọ́run pé níta ànábì wí ni ntọ́lọ́run wí ni, ẹni tí ó bá ṣoríire láyé àtàlùkìyàmà tí ó pọ́n ànábì sallallahu alaihi wasallam lé, ní tí ó máa ṣe náà ni pé a yóò máa gbọ́, yóò sì máa lò, kò ní máa lọ lè fọwọ́ fa àwọn ìfàkúfà káàkiri. Ẹ máa wò lápèjúwe tẹ́ bá ń sọ pé àwọn èèyàn pé isbal kọ̀dà, ipe kéèyàn ó jẹ́ kí ṣòkòtò kó dé kókó ẹsẹ̀ kọ̀dà fọkùnrin. Wọ́n wà ní ẹ̀ẹ́n kí ló dé? Tẹ́ bá ní ma asfala minal ka'bayni minal idhari fa fin nar, ẹ máa wá wo ìbéèrè burúkú.
Wọ́n wá ní sí ṣòkòtò ní ọ̀wọ́ náà ni àbí ẹsẹ̀? Ẹ dákun. Sẹ́rí pé àwọn ìbéèrè burúkú tí ò bá làákàyè mu náà nílò eléyìí? Sókè wọn máa ní ṣòkòtò ní ọ̀wọ́ náà ni àbí ẹni ń sókè náà bíyàn ànábì ní owó zaka inú àlìjánà lówó wọn wà. Ṣé owó ní ọ̀wọ́ náà ni, owó ní ọ̀wọ́ àlìjánà ni àbẹ́nitọ́ yọ? Sówó ní ọ̀wọ́ àlìjánà ni àbẹ́nitọ́ yọ zaka? So gbogbo eléyìí lè fi mọ̀ pé ìbéèrè tí ò bá mu náà nílò eléyìí. So òun ni pé Quraib ó ní akhbarana Ishaq bin Sulaiman an Abi Sinan an Abi Ishaq an al-Barra bin Azib. Bá ó ní Barra bin Azib sọ báyìí pé in kana la ya'ti ala sunna ala sin ala alsinati uridu an as'ala Rasulullah sallallahu alaihi wasallam an shay'in fa abaytu. Okay, ó ní in kana la ya'ti alayya sana uridu an as'ala Rasulullah sallallahu alaihi wasallam an shay'in fan'aytu minhu. Ó ní kódà ń gbà mí ọdún kan máa ń kọjá lérí ọ̀rọ̀ tó pé òun fẹ́ bí ànábì ní ọ̀rọ̀, ọdún kan sì kọjá, òun sì máa nọ́ọ̀sì ọ̀rọ̀ òun sẹ́mi pé ṣé kí n béèrè ni àbí kí n má béèrè. So fan'aytu anhu, ìwà ní béèrè. Fa in kana natamanna al-a'rab, kódà tí ó wù wá ní kí wọ́n yá kí àwọn ará oko kí wọ́n wá kí wọ́n béèrè lọ́wọ́ ànábì sallallahu alaihi wasallam, torí pé kí ni wọ́n ń sákàn áyà tí Olúwa bá ń sọ fún wọn yìí. So bákan náà Sa'id ibn Jubair òun náà tó gba ọ̀rọ̀ wá látọ̀dọ̀ Ibn Abbas, ó ní ma ra'aytu qawman khayran min ashabi Muhammadin sallallahu alayhi wa sallam. Olóhùn ò rí àwọn ìjọ kan tí ìjọ yẹn lóore tó wá dájú ti anabi sallallahu alayhi wa sallam lọ́pọ̀ àwọn sọ̀hábà anabi. Ó ní kí lóun fi ní kwan da ma sa'aluhu illa an ithnay ashara mas'ala, ìbéèrè 12 péré náà ń béèrè lọ́wọ́ anabi, béèrè 12 náà ni wọ́n béèrè lọ́wọ́ anabi sallallahu alaihi wasallam. Kullu fil Qur'an, tabasi wọnú al-Qur'an, wọ́n ní gbogbo ẹ̀ ń bẹ nínú al-Qur'an. Sọ yẹn ni pé wọ́n èyí sẹ́ni tí máa ń béèrè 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 ní béèrè tí ó wúlò tí ó sànfàní. So kí ló fà á? Àwọn kan ní pé anabi sallallahu alaihi wasallam ẹni tó pé òun gan ṣàlàyé ni, àlàyé tó ṣe pé yóò yéèyàn. Kódà nínú ṣe sí anabi sallallahu alaihi wasallam nígbà gbàtà ń sọ̀rọ̀ nípa ẹ̀yàn nínú Shama'il Muhammadiyya, wọ́n ní anabi sallallahu alaihi wasallam bá sọ̀rọ̀ kana yukarriruhu, anabi ó tún rìpítì rẹ̀, yóò rìpítì ọ̀rọ̀ ń bí ẹ̀mejì tó kó tó bá sọ tán yóò tó padà wá bẹ́ẹ̀. Kìsì pé yóò kàn máa dálẹ̀ lọ gbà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  tẹ́wàá mọ̀ ọ́n ẹ̀wọ̀n ni àní bàbá àti àgbọ̀n tán yí báyìí. Lẹ́yìn náà wa kana fasih, anabi tó wá tó dá láhán, ẹnu rẹ̀ clear. Kódà anabi máa ń sọ pé ana afsahul Arab bayda anni min Quraish, ikú ẹnu mi dánú alárúbáwá, mo mọ̀rọ̀ sọ. Tòun ti bẹ́ẹ̀ náà nínú ìjọ Quraish mo tiẹ̀ tó ti wá tó wá gan. Yẹn ni pé àwọn tí máa ń dá láwọn sẹ́pẹ́ ẹlòmíì tẹ́ bá ń wo fámìlì wọn mọ̀ pé àwọn eléyìí ẹnu wọ́n sì máa ń dá báyìí. So irú ẹ̀ ní fámìlì àwọn anabi sallallahu alaihi wasallam. Anabi ni ẹnu mi dájú nínú gbogbo àwọn alárúbáwá, tòun ti pé inú Quraish mo tó ti jáde. Àwọn Quraish ẹnu wọn kọ́ máa ń dáná, wọn máa ń mọ̀rọ̀ sọ. Anabi tó wá ní èmi Ọlọ́run tó wá tó ṣa èmi lẹ́sà pẹ̀lú ìdáláhán. So ìdáláhán àlàyé òun yóò ṣe yóò yé yékéyéké tó ń kálukú wọn dákẹ́. Àwọn ìbéèrè pé ẹ̀yin láó láó láó, àwọn sọ̀rọ̀ ìbéèrè irú àwọn ìbéèrè báwọn pé tí nǹkan báyìí bá tiẹ̀ ṣẹlẹ̀, ẹ máa wọ ẹlòmíì wọ́n lè máa béèrè àwọn ìbéèrè játijàti tí ò wúlò fún ọ̀rọ̀ ẹ̀sìn wọn. Ìbéèrè tí ò wúlò wọ́n máa béèrè lọ́wọ́ ẹni tí wọ́n bá fẹ́ béèrè lọ́wọ́ àfa. Bí kí wọ́n béèrè pé ìgbà tá Nábì lọ sí Isra wal Miraj, atẹ́gùn tí ń fẹ́ nígbà wọn, kí lorúkọ rẹ̀? Ẹ dákun, kí lẹ fẹ́ fi irú eléyìí sí? Àbí ẹ dákun, ìyá Nábì Musa kí ló kọ rẹ̀ ná? Kí lẹ fẹ́ fọkọ ìyá Nábì? Kí ni tó wúlò fún nípa ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀? Ẹ máa wúlò àwọn béèrè jákujàku báwọn. So irú àwọn béèrè yẹn mùsùlùmí máa ń jìnnà sí, kò wúlò tí ò ní nfààní kankan tí ó ṣe fún ọ. Bí kí wọ́n máa béèrè ike tọ̀, ìgbà tí ànábì ń lọ tí ń lọ sí Isra wal Miraj, kí lorúkọ ẹṣin tó gùn? Kí ló fi ṣe? Kí ló wúlò fún ọ̀rọ̀ ẹ̀sìn rẹ? So òun ni pé tí ó bá wúlò fún ọ̀rọ̀ ẹ̀sìn àbọ̀rọ̀ gbèsè ayé èèyàn náà lèèyàn máa ń béèrè. Sùúrù ẹ̀ ni Olúwa bá ń kọ́ Àwọn sọ̀hábà bí kí wọ́n máa ṣerú àwọn nǹkan báyẹn má ní ìbéèrè tí o bá ti ní dá tí ò ní wúlò. Ẹ wúlò béèrè táwọn Banu Israel tí wọ́n ń béèrè lọ́wọ́ anabi Musa gbàtó ní fadbahu baqaratan, ẹ lọ dúmọ̀lù kan. Tó bá pẹ́yìn dání tẹ́kọ̀ọ́ lè dúmọ̀lù kan náà ní oṣù tán náà nù. Kódà wọn bá du ọmọ màlúù, wọ́n ti dúmọ̀lù náà nù. Wọ́n wá bẹ̀rẹ̀ pé irú màlúù wo ẹ atastahzi'u bina qala a'udhu billahi an akuna minal jahilin. Wọ́n tún wá ń bí pé atastahzi'u àbí atattakhidhuna huzwan. Wọ́n ní à sọ́mọ fi wá sí yẹ̀yẹ́ ni. Qala a'udhu billahi an akuna minal jahilin. Ọlọ́run sọ mi má jẹ́ kí n wà nù aláìmọ̀kan. Sọ wọn kan anabi Musa ó sọ fún ẹ pé lọ sí nǹkan báyìí, wọ́n tó ní sè pé òun fi wá sí yẹ̀yẹ́. Ẹ̀yin náà lè wá béèrè pé kí lẹ́ ṣe, ó sì sọ ń tẹ́ ṣe fún yín. Ẹ̀tọ́ wọn bèèrè sí èpè sí ìsáwàdà lẹ́ ń sọ àfà àwàdà bó mo dán lóhun tí ó ní ń ṣe, ó tún ní ń ṣe sáwàdà ní ń ṣe. So náà ni pé béèrè tí ò bá ní wúlò fún yàn, èyí máa béèrè. Irú ẹni kẹlòmí ọmọ béèrè béèrè yọkàn fojú ya fótó béèrè pé dákun tí àwọn olè bá káyàn mọ́, tí wọ́n á ní pé ike bóyá kó dúkìá rẹ̀ kalẹ̀ àbí kìnìkan àbí kìnìkan só ti ṣẹlẹ̀ sí ọ ni. Àbí tàbá jẹ́ wọn lọ lójú ọ̀nà, táwa lọ sí travel, táwọn olè wa dá a lọ́nà yàrá sí kìnìkan, táwa gba gbogbo dúkìá wa ní táwa àdìmọ̀ kan táwa sí kìnìkan mọ́, só ti ṣẹlẹ̀ sí ọ ni. Àbí tó lè wá bọ́ tó lè wọlé tọ̀ wá tọ́ wá ní kí bàbá kọ́ máa bá ọmọ rẹ̀ lásìpọ̀, ẹ̀ bó ní wàá ṣe kíni kíni kí ló kí n tí ì tí ì ṣẹlẹ̀. Gbúrú àwọn ìbéèrè kí béèrè báyìí kì í ṣe ń tọ́ bá a mú nínú òfin Ọlọ́run ọba. Kí wọ́n máa béèrè irú béèrè wọn, kí wọ́n béèrè tí ó ṣèyàn ní àǹfààní nípa ọ̀rọ̀ ẹ̀sìn bó ṣe lè kó pọ̀ tó, ṣẹ̀ríà ò kò tako. Àbí tó ti ṣẹlẹ̀ síyàn ṣáájú kí wọ́n béèrè nípa rẹ̀. Náà ní tẹ́lẹ̀ mi bá béèrè béèrè míì, àwọn afọwà béèrè pé ìbéèrè tẹ́ni yìí béèrè sẹ́ni yẹn ó ṣẹlẹ̀ sí ni àbí kò ṣẹlẹ̀ sí. Tó bá lọ ṣẹlẹ̀ sí òun ni wá dá àwọn rí lọ́tọ̀. Kì í ṣe gbogbo nǹkan náà lè yẹn kàn máa tú jáde lọ́kàn máa tú tẹ́ lọ́mọ tú síta lọ́mọ tú síta. So ma kullu ma yu'rafu yuqal, kì í ṣe gbogbo tá a bá mọ̀ là máa ń sọ níta gbangba. Ṣe bí rẹ̀ náà ni wọ́n fa títí Mu'adh bin Jabal tó nígbà tá Ànábì sallallahu alaihi wasallam sọ àwọn ọ̀rọ̀ kan fún un, ó ní wọn sọ fún Ànábì pé ṣé kí n máa sọ fáwọn èèyàn? Ànábì ní káì máa sọ fáwọn èèyàn. Ṣùgbọ́n làwọn afáàtì ní pé jawazu kitmanu al-ilmi fi ba'd ahyan, ajẹ́pọ̀ dáa kéèyàn máa fi àwọn ìkànpá ìmọ̀ míì kéèyàn máa fi pamọ́ nígbà míì nítorí láwọn àsìkò míì. Sòrú ẹni náà ni èèyàn gbọ́dọ̀ máa lákìyèsí pẹ̀lú ẹni tí wọ́n bá bá lò. So bákan náà kọ́dà àwọn àfa wọ́n gbé gbogbo nǹkan kalẹ̀ níbi ipe àdáàbò kínní àdáàbò kínní, kọ́dà àdáàbò sọ̀álì náà tó ń bẹ, ipe ẹ̀kọ́ báwo la ṣe máa ń béèrè ìbéèrè. So èyí kò sí nínú ẹ̀kọ́ ìbéèrè kó jẹ́ pé ẹni tí ń sọ̀rọ̀ kò tí ì parí ọ̀rọ̀, ó sáré já ọ̀rọ̀ mọ́ lẹ́nu pé àbá tó bá ti fi kíní ńkọ́, àà jọ sọ̀rọ̀ tán, bóyá n tó fẹ́ béèrè ń yóò padà sọ̀rọ̀ dé ibẹ̀. Ìgbà tó bá parí ọ̀rọ̀ rẹ̀ tó wá dákẹ́, ẹ̀hẹ́n, kọ́ wa ní mo ní ìbéèrè. So yìí wọ́n sí nínú ẹ̀kọ́. So bákan náà kí wọ́n máa béèrè ìbéèrè, alóyún máa ń béèrè ìbéèrè ìbéèrè àti fèrè àfa méjì gbára wọn. Kí ṣe pé ó wúlò fún yọkàn wọn pé ń fèrè lágbájá gbá lágbájá, yóò wá béèrè yàn yẹn, tó bá béèrè bíi tán yóò tún lọ síbòmí, yóò tún lọ lè béèrè. Kọ́dà ìlú ọ̀la yà sọ pé mo bí àfa lágbájá ní béèrè báyìí. So wọ́n wá ní báyìí ní ẹ̀dá kò síbẹ̀ náà ló ṣe rí. So àwọn afá máa ń sọ wọn pé káì tó bá mọ̀ kó fẹ́ béèrè béèrè báwọn má dákọ̀ ẹnìkankan, béèrè tó bá wù ọ́ pé ẹ̀dá kò nǹkan báyìí. Lẹ́yìn náà ó burú kọ́ ọmọ wa tún béèrè béèrè láti máa fi wá ẹ̀dẹ̀ káàkiri. Ẹlòmíì ń tẹ̀rí ara rẹ̀ jẹ́, kọ́ra náà tọ́lá ń ṣe súnà náà tọ́lá ń ṣe súnà ń tẹ̀rí ara rẹ̀ jẹ́. Tó bá béèrè béèrè kan lọ́wọ́ tiẹ̀ nísìn, báwo pé yé kíní yóò sì lè dé ìfẹ́ nù mi, ẹ̀wọ̀n kan yóò sì yé pé bó ṣe rí gangan nu. Ẹ dákun, àwọn kan ọ̀ ń béèrè pé ṣé yẹn lè mọ ẹni tó jó súnà só lè sọ ọlọ́pàá? Wọ́n á dá lóhùn pé bó ló ṣe sọ ọlọ́pàá, torí kíni ọ̀yàn wọ́n sọ ọlọ́pàá pẹ̀lú májẹ̀mú yìí. Onísúnà yóò sọ ọlọ́pàá pẹ̀lú kíni? Pẹ̀lú májẹ̀mú yìí, pẹ̀lú májẹ̀mú pé tó bá ní fa irùngbọ̀n rẹ̀. So ó sọ ọlọ́pàá pẹ̀lú tó bá ní máa gan páálí. So wọ́n wá ní ah láì pé tàfà yìí Bá tó kọ́ lọ́dọ̀ àfa kínní, ẹ dákun, ẹ tí yẹn bá fẹ́ sọ ọlọ́pàá, tí yẹn pé yẹn fẹ́ lọ lè ṣe dáadáa ń bẹ̀, yẹn fẹ́ lọ lè jà fún Islam níbẹ̀ ńkọ́? Ẹni ah, wọ́n fẹ́ jà fún Islam, kò sí kankan, kò sí kankan yín. Wọ́n á ní pé ẹ̀rọ irùngbọ̀n náà ní sísá pé láti sàn pé irùngbọ̀n náà sì ní wọ́n ní kí wọ́n fa irùngbọ̀n bẹ́ẹ̀ sì ní irùngbọ̀n yìí kò ní dùn mẹ́ni, kò ní dùn mọ́yàn. Àmọ́ kí kan wọ́n ní ẹ tó bá mọ̀ pé Islam ló fẹ́ lọ lè ṣe ń bẹ̀, ó lè fa irùngbọ̀n yẹn wà ní tọ̀ àfàlàgbẹ́yà ti ní kí máa lọ. Sẹ́ẹ̀rí pé ẹni ń ṣe kí ni ń tẹ eré ara rẹ̀ jẹ. Àfàlágbáyà ti sọ fún ọ, àfà àkọ́kọ́ sọ fún ọ pé o ò gbọ́dọ̀ fárùngbọ̀n. Ànábì sallallahu alaihi wasallam sọ pé o gbọ́dọ̀ fa. Kí la fẹ́ ẹlẹ́kejì sọ fún ọ? Sọ tó ń sọ fún ọ ní tí ànábì sọ pé kò ṣe báyìí. Àfà àkọ́kọ́ sọ fún ọ pé ànábì ní ọmọ fárùngbọ̀n wọ́n fẹ́rù lè ha dandan kọ́ ni kọ́ jọ́ ọlọ́pàá. Tó bá rí sẹ́, tó bá fẹ́ ti ṣe oyin dára tó fẹ́ ṣe ń bí ọlọ́pàá, tó bá rí ṣe ń bẹ̀, ó lè ó ṣe ń bò míì. So ó sì fún ọ ládìsí, ó fún ọ lẹ́rìí wípé ó sì máa fárun gan ọ̀dà, ó tó máa gan palí náà ńkọ́ sórí yìí náà ńkọ́ bó ló fẹ́ pè. Lẹ́yìn náà tó wá ní wọ́n tó wá sọ wọn pé àwọn kankan tó ń bẹ tó ṣe pé tó bá wọ ibẹ̀ tán, hey, ntọ́lọ̀ lè ferí kó ń bẹ̀ kése kékeré o. Wọn náà wá wọ́n ní ah, ọ wá lọ sílé ilé kan ọ̀gá ṣé wọ́n fẹ́ lọ sí kíní bẹ̀ ni? Àmọ́ tó wá pé òun nírùngbọ̀n, nature rẹ kò sí irùngbọ̀n ń bẹ̀ nìkan, kò sí tó burú lọ lè wọ̀. Ṣe é rí pé wọ́n tó wá hàn pé nature tiẹ̀ jẹ́ nature onírùngbọ̀n, kọ́ wá ní ìmọ̀ fa náà ni. Ṣe é rí pé ń tọ̀ ó ṣe kíni, ń ṣàbòsí fúnlé ara rẹ̀ nu. So náà ni ìbéèrè tó bá ti clear sí yàn, èyí tó máa wẹ́n tí ó sọ dẹ̀dẹ̀ fún yàn káàkiri, kọ́mọ wá wá àwọn àfa tí ó sọ dẹ̀dẹ̀ fún tó wọ́n náà sí tó sì yí ọ pé kíní yìí bí bó ṣe rí ni, kọ́ wá fà tọ́ lọ ọ̀rọ̀ mọ́ ní ọrùn. So bákan náà ẹlòmínà tó máa ń ṣe, wọ́n bá ní ìjáàbù nípa ọkọ rẹ ní mo ti ẹ̀fẹ́ kí wọ́n náà kọ́ máa lo nìkọ́ọ̀bù àbí kíní kan, wọ́n ní ẹ̀ kí á ẹ̀ ìgbé nìkọ́ọ̀bù wọ́n mọ́sá máa sọ pé dandan náà ní kíní kan. Àfa àlágbájá ẹ̀gbọ́n sí dandan nìkọ́ọ̀bù, wọ́n ní kì í sí dandan ẹ̀tọ́ àfa àlágbájá ní ìsí dandan. So sáfà tó wá sọ wọn pé kì í sí dandan sọ wá ní kí wọ́n máa lò wọ́n wà ní kọ́lá Sheikh Albani gan, àwọn gan ní kì í ṣe dandan. Sheikh Albani sọ pé kì í ṣe dandan, àmú ní kíni ó láwọn ọmọ òun náà ń lò, bákan náà àwọn ìyàwó òun ń lò. Ọ̀rọ̀ parí, ọ̀rọ̀ parí. So ibi ilé ó ti mọ̀ pé àwọn ìbéèrè tí ò dáa, èyí máa béèrè tí ò wúlò fún yàn, tí ó ràn kankan fún yàn. Alimami Ibn Kathir rahimahullah wọ́n ní muradu anna Allaha, wọ́n ní tí àyà yìí ń sọ ni pé Ọlọ́run Ọba dhamma man sa'ala rasula sallallahu alaihi wasallam an shay'in ala wajhi ta'annuti wal iktirah. Bí kí wọ́n máa béèrè ànábì lọ́wọ́ ànábì, Olúwa ní ìfẹ́ ìbéèrè tó lọ pé ìbéèrè yìí kó ìnira báyàn, ìbéèrè iktirah, kí wọ́n máa kọ́ ẹ máa fọ́ọ̀mù béèrè kẹ̀kẹ́ fọ́ọ̀mù rẹ̀ ipe azum tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ ńkọ́, azum tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ ńkọ́. Ànábì ní kódà káàtì ẹ̀ ní nǹkan báyìí ṣẹlẹ̀ kódà. Sọtẹ́ bá wo gbogbo tí ń jẹ́ àwọn masailu fiqhiyya, masailu fiqhiyya, wàláhì ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ tó ń takò ẹ̀rí láti inú alkitab wa sunna, iqtirahati ni. Ká ní nǹkan báyìí bá ṣẹlẹ̀, ká ní nǹkan báyìí bá ṣẹlẹ̀ nǹkan báyìí ńkọ́ náà ni máa ń pọ̀ jù níbẹ̀. Sòrú nǹkan báwọn sì ní náà ni Olúwa bá lóun ọ̀fẹ́. Kama sa'alat banu Isra'ila Musa alayhi salam, irú ìbéèrè táwọn banu Isra'il tí wọ́n bi anabi Musa ta'annutan wa takdhiban wa inadan, ní ìbéèrè rọ́, ìbéèrè ìsọ̀tẹ̀. So qala Allahu ta'ala wa man yatabaddal al-kufra bil iman. So Olúwa bá parí àyà yẹn kíkẹ́ wa man yatabaddal al-kufra bil iman faqad dalla sawa'a as-sabil.
ومن يتبدل الكفر بالإيمان فقد ضل سواء السبيل.
Naam, Olúwa bá ń sọ pé ká má máa béèrè àwọn béèrè tí ó dáa ní ọwọ́ anabi sallallahu alaihi wasallam yẹn àwọn sàhábà rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni irú béèrè tí wọ́n béèrè àwọn Banu Isra'il lọ́wọ́ anabi Musa. Mọ́nà tí ọ̀rọ̀ kan nìkan sọ̀rọ̀ ńgbà ọ̀kan náà àwọn àfáwà lọ sọ̀rọ̀ ọ̀hún. Wọ́n ní àfáà kan ń ṣe wáàsí. Gbígbà tí ń ṣe wáàsí, àwọn yẹn wọ́n ní káwọn yẹn máa béèrè. So àwọn yẹn máa ń béèrè bí wọ́n máa ń béèrè, wọ́n máa ń béèrè. Gbígbẹ́ nìkan ṣe béèrè béèrè kan jọ kan nù. So ìbéèrè wọn ni àwọn béèrè àfihàn àfáà lè mà. So kí ni ìbéèrè òun? Wọ́n lẹ́nu òun ní ẹ dákun, tó bá ń gúnyán, Ẹ dákun, sí ìyá odó ní máa ń dún ní àbọ̀mọ odó? Wọ́n nígbà tẹ́ni ń béèrè irú béèrè wọn tán, àfa wa ń wò pé àà, ìyá odó àbọ̀mọ odó, èwo ní máa ń dún bẹ́ẹ̀, èwo ní ń dún? Wọ́n níbi táfa ti ń ronú báyìí, ẹnìkan máa ń jòkó ní àyè àfa àwọn tó ṣe pé bí ẹni yẹn làákàyè rẹ̀ ó kò mú dáadáa, bí ká ní pé bí ẹni tí ò gbádùn, àmọ́ sáà máa ń jòkó tí ó kàn jòkó nígbà kí ngbà mí náà máa mẹ́tẹ́ pẹ́lú mi náà wà ní àyíká máa ń jòkó sí orí pẹ́ ní yìí kọ̀ nọ́mà, ó sì wá jòkó. Wọ́n ní mo wá ń jòkó níbi wá sí, wọ́n ní bọ́kàn sí dìde nu, ó kàn dún wájú ẹni wọn ni, ó kàn dáńfàtì ni gbọ́. Ọlọ́wà ní èwo ló dún nínú ọwọ́ mi àbẹ́tì rẹ̀? Sọ wá ní àwọn ọmọ àtọ̀ àfa náà mọ ètò tí ó dún nínú etí inú odó àti ìyẹ́ odó. So láti fi hàn pé ìbéèrè tí ò bá wúlò yìí máa bí tí kò sí nǹkan tó fẹ́ ṣe fún ọ, ní nǹkan tó fẹ́ ṣe fún yàn. Olúwa ní wa man yatabaddal al-kufra bil iman, ẹni tó bá lọ lè fi kúfúrú ìṣe kèfèrí sọ́lọ́run, àìgbà Ọlọ́run ọba gbọ́, ìtakò òfin Ọlọ́run ọba látara ìbéèrè tó ṣe pé tí wọ́n ń jẹ́ imán lọ́dọ̀ rẹ̀. Ẹ wo nísìn bá a ṣe ń sọ̀rọ̀ láti jẹ́ òní nípa oògùn ṣíṣe, nípa nankàlẹ́ ṣíṣe, nípa kìnnìkan ṣíṣe, billahi alladhi la ilaha illa huwa, ẹni tí ẹ̀mí rẹ̀ tó bá jẹ́ ẹ̀mí tó jẹ́ ẹ̀mí òdodo, tó jẹ́ ẹ̀mí láti gba òdodo, pẹ̀lú àyà al-Qur'an ta kà, pẹ̀lú gbogbo àwọn tafasiri sábàbù nùsùlù àyà yìí, yóò mọ̀ pé nankàlí oògùn ṣíṣe aburú ńláńlá ni. Síbáyà Kùránì ni, kì í sọ̀rọ̀ pé nìkan nìkan ń sọ wípé ẹ̀ẹ́nà ẹnu wọn dùn nípa àwọn náà kàn mọ́ sọ́fà wọn náà lọ lè gbé Kùránì rẹ̀ ńlé kí wọn owó kówó tó máa Yorùbá rẹ̀ yóò clear. Ẹ gbọ́dọ̀ yẹn sọ wá clear tó kọ́ ẹ àbí English, gbé English náà kọ́ ka ó clear. Gbọ́dọ̀ ń ṣe wá hàn tó yanjú tó kí ọmọ wa lọ lè máa wó pé tọ̀ ẹ jẹ́ ń wá àwọn kan tó kí wọ́n bá wa sọ kínní yìí di pé kò jẹ́ nǹkan kan, kí wọ́n bá wa sọ̀rọ̀ lérí oògùn, kí wọ́n bá wa sọ̀rọ̀ lérí oògùn ṣíṣe. So kí wọ́n wá máa gbọ́rọ̀ míì ká lọ́dọ̀ àwọn àáfàá míì, irú ẹni yẹn tabaddala al-kufra bil-iman, ìgbàgbọ́ tó ti jòkó nú ẹ̀mí rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọlọ́lẹ̀ fi ìmá, ọlọ́lẹ̀ fi kèfèrí, ó fi pààrọ̀ rẹ̀ nu. Ẹni tó bá ń ṣerú eléyìí látara ìbéèrè tó ti pé òdodo ti hàn sí ọ, àmọ́ látara ìbéèrè kíbèrè ọmọ wa béèrè béèrè kíbèrè kí ọ padà wà lọ lè fi rẹ̀ sínú wàhálà. Sòńtọ̀hún òun ni faqad dalla sawa'a sabil. Sòńtọ̀hún ó ṣìnà lọ́nu ojú ọ̀nà tó jẹ́ ojú ọ̀nà tọ́lọ́wọ́n bá là kalẹ̀ tó jẹ́ ojú ọ̀nà òdodo, òǹtọ̀hún máa ó gbérí kú mbẹ́ ó yà lọ síbòmí. So náà ni àwọn afáfin máa ń ṣàlàyé ipe wa iyyaka wa mujalasati ahlil ahwa. Ẹlòmíì wà gbọ́ wá sí tán yóò tún lọ síbi irọ́. Ẹ dákun, bóòlù yóò ṣe máa jẹ ìpẹ́ papọ̀ mọ́ ráìsì ntí ò rọrùn nílé ayé gan nínú sẹ̀mí ayé yín, á sì máa dán wò sínú ọ̀rọ̀ ẹ̀sìn. Ntí ò rọrùn, ẹ wò kéèyàn fẹ́ jẹun nísìn, ó bu ráìsì, ọ̀wá ń rí yẹ̀pẹ̀ nínú rẹ̀. Ẹ dákun, sẹ́ni wọ́n dà sínú ráìsì sí ó dà sínú náà yóò máa ṣe papọ̀ bẹ́ẹ̀ náà ni. Kí ni ó ṣe? Ó yọ ráìsì, ó yọ òkúta kú ń bẹ́ẹ̀. Sòyí tó bá rí pé wá mọ́ lọ́wọ́ dà sí, ìgbà tó wá ṣe tán gan, tó bá tó ń jẹ, tó bá ń rún òkúta kúrúkúrú, ó ṣe kí ni? Ó tú dànù, ó tú dànù pọ̀ mọ́ ráìsì gan. Kése pé ó ní jẹ́ ìrora wá òkúta yìí lásán kí n rọra dànù. Ó yọ, ó tú, ó pé ah, èmi ò ní lè jẹ́rẹ́ ìpapọ̀. Bó lọ́mọ ènìyàn ó sì wá máa lọ lè máa jẹun tó burú níbi ọ̀rọ̀ ẹ̀sìn pọ̀ mọ́ tó dáa. Ọgbọ́ òdodo tán, ó tún lọ lè jókòó sí di irọ́ kíjà tó lọ lè gbọ́ yẹn náà ń bẹ̀. Ìyẹn ń tẹ̀lé ara yẹn jẹ bọ́yọ́ bí olómi tó lè rànjú máa ń bẹ̀, àwọn ọmọ ọlọ́mọ tó máa lẹ̀dí máa ń bẹ̀ lọ́mọ wá káàkiri. Lẹ́yìn ìgbà tó kọrí sílé rẹ, tó bá ti gbọ́ òdodo tó kọrí sílé rẹ, ìyẹn máa da irọ́ pọ̀ papọ̀ mọ́ òdodo.
Wa man yatabaddal al-kufra bil-iman faqad dalla sawa'a as-sabil. Ẹni tí bá ti ń fi irọ́ pàrọ̀, tí ń fi òdodo pààrọ̀ ọ̀rọ̀, tí ń fi irọ́ pààrọ̀ òdodo, ń tọ̀ àì tí ń fi òdodo tí fi ń pààrọ̀ irọ́, ń tọ̀ ń ṣira rẹ̀ lọ́nà ni. Sọ abẹ́rẹ́ wọn subhanahu wa ta'ala kó mọ́ sàmú wa dúró lérí òdodo, kó mọ́ wa dúró lérí òdodo. So n ti ń jẹ́ òdodo òun náà ni tó wá látinú al-Qur'an àti látinú hadith anabi sallallahu alayhi wa sallam, tí e ṣe ìfẹ́nu, tí e ṣe pé wà rúwíyà àwọn àgbà wa, ta ló gbà wá, ẹni rẹ̀ tó gbà wá. So irọ́ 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 ló fẹ́ gbà wá wọn. So wá wù kíyà àwọn àgbà wa, ta ló gbà wá, wọ́n fẹ́ parọ́ nù. So irú àwọn nǹkan yẹn wọn ò ní sọ pé anabi sallallahu alaihi wasallam wa sọ báyìí, ń bẹ nínú bí báyìí, ẹ lọ wọnú tíra báyìí, ẹ lọ sí báyìí. Kódà ẹ tún rí pé àwọn afa súnà gan àtúmọ̀ ń fura ní challenge débi pé àtúnẹ̀ tún lè wọnú bí báyìí. Kódà kófìlẹ̀ tún rọrùn, àfa alábòsí òun ní ọmọ sọ̀rọ̀ ní ọmọ ní ìnísọnù tíra tọ́ wa, ìnísọnù tíra tọ́, alábòsí ni ọ́. Àbí ìdàkọ̀ tíra ìní sọ péjì fún yín, wọn náà yẹ lọ lè ṣe wàhálà fún rẹ. Kí ló dé sí wàhálà ìgbà tí wọ́n ti wá ń kó fún àwọn èèyàn rọrùn ló kù náà, kó fi rọrùn, kó fún àwọn èèyàn ní rọrùn kó fi lè rí òdodo. Ó mì pé ń tọ́ wọn ọmọ nǹkan tí ń ṣe. So náà ni àwọn afá sunna fi máa ń sọ pé al-Imam Ibn Taymiyyah rahimahullah, wọ́n ní ahlu sunna ẹni a'rafu bil haqqi wa ar'afu bil khalq. Ahlu sunna ọ̀dọ̀ wọn lòdodo wà, ọ̀dọ̀ wọn lòdodo wà. Gbogbo ẹni tó bá ti fẹ́ jẹ́ pé ahlu sunna ni. Ẹnìkan sọ̀rọ̀ kan gbọ́nu rédíò lánàá, ó ní àwọn bàbá àwọn tó ti lọ yìí, àwọn bàbá wa àwọn náà ni àwọn ìmáàmù ahlu sunna, àwọn bàbá wa Ahmadu Tijani, àwọn bàbá Abdul Qadir Jilani, àwọn ìmáàmù ahlu sunna. Ó wù ẹ̀yin náà bẹ́ẹ̀, ó wù ẹ̀yin náà bẹ́ẹ̀. So àmọ́ kò rí bẹ́ẹ̀. Sunna dáa, wàláyé sunna dáa, wàyàní wal intisabu ilayha khayrun wa yani wa fi maziyya, so wan nasu yaftakhiruna biha. So kọ́lọ́n kọ́ mọ́ṣá síwá ní ẹni tí pé yóò lè dúró ti súnà náà lódodo. So kọ́lọ́n kí wọ́n ṣe wá ní ẹni tí yóò sì na ojú ọ̀nà tí ó jẹ́ ojú ọ̀nà òdodo. Hadha wa sallallahu ala Muhammadin wa ala alihi wa sahbihi wa sallama tasliman. Naam.
Oníbẹ̀rẹ̀ ní asalaamu alaykum ustaz.
Wa alaykum salam.
Mo ń kéwú ní ilé kéwú Makondoro, mo sì máa ń wá síbi ìjókòó súnà láti gbọ́ wàásì súnà. So wàásì súnà sì wù mí púpọ̀, ẹ gbọ́ kí ni kí n ṣe?
Naam, bismillah wa salatu wa salamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa mawala. Ṣẹ́rí ohun tí èèyàn ń ṣe, àtẹni tó ń kéwọ́n lè kéwọ́n mọ̀kúndòrò, àtẹni tó ń kéwọ́n lè kéwọ́n mi tí kò kí ń ṣe ilé kéwọ́n mọ̀kúndòrò, èyí tí ó ṣe kókó jù wọn náà ni kéèyàn ní ẹ̀mí àti lo òdodo, kéèyàn ní ẹ̀mí àti lo òdodo. Kéwú náà ni kéwú ọmọ jẹ́ abadan. Kéwú lè wá jẹ́ èyí téèyàn ń ké tí èèyàn ò ní lò, èyí téèyàn lè ké téèyàn lò náà ni Ọlọ́run kó jẹ́ kéèyàn ké. So àwọn lékéwú mi téèyàn náà ti lọ tó jẹ́ àwọn lékéwú àkúnlẹ̀ké, téèyàn bá ń wo àwọn nǹkan tó wà ń bẹ̀ nígbà míì, yẹn mọ̀ wípé àwọn èèyàn kan practice kìíní yìí náà ni wọn ò practice rẹ̀ ni. Ẹ máa wo lápèjúwe, yaqulu Yahya al-Qurtubi yudari al-Murtaji mathubata al-Ghaffari. Ìgbà tó wà ń ka bábù tawhidi, wọ́n ní awwaluha tawhidu wa salatu thumma siyamu ba'dahu zakatu. Mo fẹ́ lò mẹ́ ìgbà tí ń sọ pé ó ní n tó jẹ́ ọ̀ràn yẹn fún mùsùlùmí tíyẹn gbọ́dọ̀ mà, ó ní an ya'rifa rabba minal marbubi wa anna lil khalqi ilahan wahidan subhanahu laysa lahu mu'anidu. Ẹ wo àwọn kìnìyàn tí yẹn bá gbọ́ yé, kán ṣàlàyé rẹ̀ fún yàn kí yẹn ó sì gbọ́ yé, kí yẹn ó lò, wàláhì yóò rí pé kó yàtọ̀ sí N ti ń bẹ nínú àwọn kìtàbù tawhid náà. Àmọ́ àwọn èèyàn wọn ò ní ṣàlàyé rẹ̀, wọn ò sì ní jí olówó ṣe jẹ́ gangan. Sọdọ́kùn àfa tí ń sọ fáwọn èèyàn pé wa anna lil khalqi ilahan wahidan subhanahu laysa lahu mu'anidu. Tó ní olúwọba ọmọ ìdámẹ́nìyàn Ọlọ́run kan péré náà lání tá a gbọ́dọ̀ máa sìn. Wa anna lil khalqi ilahan wahidan, ọmọ ènìyàn ní ọba kan, Olúwa kan náà lání tá a gbọ́dọ̀ máa sìn. Ẹ dákun káfọ́ wá fi rinlẹ̀ fún, kó wá ṣàlàyé rẹ̀ fún ẹnu ilé orin yẹn nìkan, kó wá ṣàlàyé rẹ̀ fún ipe Olúwa kan, Ọlọ́run kan náà lání o, èyí sìn kankan mi o. Òun ni ẹ gbọ́dọ̀ máa bẹ̀rù, ẹ gbọ́dọ̀ máa sákàn, ẹ gbọ́dọ̀ máa lọ lè jókòó, gbọ́dọ̀ máa lọ lè ké ìṣòro rẹ̀ bá, gbọ́dọ̀ máa lọ lè wá ìrànwọ́ lọ́dọ̀ rẹ̀. Òun nìkan náà ló lè sọ o, òǹdè ò lè sọ o, pàrọ̀ ò lè sọ o, èkúté tó sùn ò lè sọ o. So káfọ́ wí bẹ̀ fọ́ ma sẹ́kúnyẹ́ káfà bá rán ní èkúté ní ọjà yóò ní ntẹ kọ́ mi ń jò níyẹn wa anna lil khalqi ilahan wahida, kìíní yẹ ọ̀tàkó. So àmàfà yẹn oníjẹ́ kọ́ ọmọ yẹn ó lò kò ní ṣàlàyé fún yín tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ mọ̀kúndùn ní ṣẹlẹ̀ ńlẹ̀ àwọn lékéwù yòókù náà. Ẹni tó bá ṣe tán tó fẹ́ ṣẹ̀sìn Ọlọ́run ọba, wàláhì yóò sìn. Mí ní àwọn mọ̀kúndòrò lẹ́kọ̀ọ́ tó ń ṣe súnà clear, tó clear, tí súnà wọn clear, tó pé lékéwù mọ̀kúndòrò wọn sì ké, tó pé ẹ̀ ní mọ̀ pé lékéwù mọ̀kúndòrò wọn tiẹ̀ lọ. So kò sí àtọ̀ láàárín ké ẹ mọ̀kúndòrò ń sọ Lárúbáwá dáadáa, tẹ́ gbọ́ tí wọ́n sọ Lárúbáwá sámú kọ́dà ńlọrin yìí náà. So lílò ló kù. Mọ̀kúndòrò kọtíra tó bí kí mọ̀kúndòrò náà sì ké, lílò ló kù. So tí wọ́n bá ọ̀rọ̀ pé àwọn èèyàn ń kéwù bí kan, àmọ́ àwọn èèyàn ti sọ pé di pé mọ̀kúndòrò ó jogun, ṣé ntàn sí ara kéwù náà nìyí o, sára kéwù ni ó ní fáìlì, sára kéwù ni kì í sára kéwù. So n ti ń jẹ́ kéwù gangan ní kẹ́kọ̀ọ́ àwọn èèyàn. Kọ́dà tẹ́ bá lọ lè ka tíra Lamahatul Baluri li Sheikh Adam, bàtà ń sọ̀rọ̀ àwọn mọ̀kúndòrò ti gbà wọn ní hum ahlùsùnà, wọn àwọn ahlùsùnà ni wọn. So torí pé kí ni nígbà yẹn mọ̀kúndòrò ya fọ́tò, mọ̀kúndòrò wọ tẹlifíṣàn, mọ̀kúndòrò ṣe mòlúdì. So yìí sì ń bẹ́ẹ̀ náà dìsínú láwọn kọ̀ọ̀kan tẹ́ máa rí pé ẹni yìí máa bẹ̀rù Ọlọ́run ọba wọn, ìfẹ́ máa dákọ ni, ìfẹ́ máa dákọ. Wallahi lazim. Kọ́dà tán jẹ́ àwọn ọ̀dọ́ kéèké tó pé kéwù sì yé wọn, lẹ́yìn mọ̀kúndòrò náà sì ni wọn, ẹ sì máa rà pẹ̀rẹ̀ pé ẹni yìí ẹ ní rí pátipàti lára wọn, nǹkan fẹ́ máa dákọ ni. Wallahi lazim. Sòrú àwọn bẹ́ẹ̀ náà kọ́ lọ́wọ́ bá kó wọn dúró, wọ́n sì ń kọ́ àwọn wọn ní nǹkan tó dáa. Sòtò àkúrò àwọn báyìí lẹ́nu yẹn bá wà lọ́dọ̀ wọn, wọ́n fi àwọn ni'ma. So lẹ́yìn náà sì ní kí wọ́n sì ní ọ̀nà jíjẹ àláàlí. Sọ ẹ́rì pé ẹ máa wúrú àwọn ọmọkúndòrò yẹn lómii, wọ́n mọ̀ ní kọ́ ọmọ kan kiri tíra lọ níjọ́hun. Àmọ́ n tó ti rọ́ọ̀lù mọ̀kúndòrò rọ́ọ̀lù àwọn ẹlẹ́kẹ́wù mi náà, mọ̀kúndòrò àtẹnu tó jóńkéwù àti gbogbo wọn aládẹnu tí wọ́n fi owó ṣe fáàrí, wọ́n fi mọ́tò kàbìtì ṣe fáàrí, asọ́lá ńlá ṣe fáàrí. So ọwọ́ abá kéwù jẹ́ mọ́ pọ̀lọpọ̀ lọ́wọ́. So ní tí mo lè sọ náà nìyẹn pé tẹ́niyẹn bá ń kéwù mọ̀kúndòrò tọ́pọ̀ bá ń rí ẹni tó jẹ́ olùbẹ̀rù Ọlọ́run bá kọ́, so yóò kókó ṣe báwọn náà ń ka tafsiri tá ń ka yìí, kọ́lá àwọn tó ní àwọn ká láti bẹ̀rẹ̀ dé parí Jalalaini, wọ́n ní wọ́n ṣe wọlé mọ́ tafsiri. Ẹni tó bá ké tafsiri láti bẹ̀rẹ̀ dé parí, ó ṣe ní rí gbogbo pé má ṣe bọ́ má ṣe kínní má ṣe bóòlù ṣe ní rí, kó put into practice náà ní wàhálà. So ẹnu tí bẹ́ẹ̀ náà nìyẹn, kò sí tí bẹ́ẹ̀ bí kéwù ju pé kéwù lò náà lọ. So ibi kan náà ni kéwù ń darí sí. So kọ́lá kó ṣàánú, wallahu a'lam. Naam.
Oníbẹ̀rẹ̀ ni, is it allowed to observe Salat with shoe irrespective of the mosque?
Salatu.
Salat with shoe irrespective of the mosque.
Ṣe understand that sọ?
Kọ́yọ̀ kéèyàn kírun pẹ̀lú.
Salatu so okay with shoe. Okay, irun kí bàtà kọ́tọ̀.
Observe Salat with shoe yẹn náà.
Ẹ̀hẹ́n, fífi bàtà kírun ń bẹ nu súnà nabi sallallahu alayhi wa sallam, àmọ́ kò kí ń ṣe gbogbo mọ́ṣáláṣí lèyàn ti lè fi bàtà kírun.
Bóyá bá ṣe jòkó nìsínyà yìí tẹ́rì pé bí kò kí ń ṣe ibi tí wọ́n táì kí ṣe pọ́n rọ́ọ̀gẹ̀ sòyẹn lè kírun bẹ́ẹ̀ kí wọ́n wọ bàtà yẹn kí wọ́n fi kírun. Àwọn mọ́ṣáláṣí tó kí wọ́n rọ́ọ̀gì wọ́n táì kí wọ́n á ní ìyọ́n máa lọ lè wọ bàtà wọ bẹ̀. Àbá ẹnìkan ní ń tún ṣe. So kọ́ra even ń bomi wọ́n mọ̀ sanwó fẹ́ni tí ń tún ṣe yẹn. So ṣé irú mẹ́rin wọ́n máa lọ lè wá bàjẹ́. Kọ́dà ní haram ní Mẹ́kà, ní Mẹ́kà. So tó bá fẹ́ wọlé wọ́n sọ fún ẹ̀kọ́ bọ́ bàtà rẹ̀, because ẹ̀yìn kan rí tó ń dán wọ́nàwọ́nà, àwọn Bangali àwọn náà ń ṣe aláyàsẹ́ ń bẹ̀. So ó kó bàtà rẹ̀ ó pa mọ́bì kan, bọ́ bá ní báàgì àbí kó kó sí erigun kan, tó bá dé wàá kó nǹkan rẹ̀ padà. Wọn ò ní jẹ́ kó wó bàtà kó fún kọ́ bàtà wọlé. Àwọn tó wá pé lẹ́lẹ̀ lásán ni yẹn lè wọ bàtà yẹn níbi ẹ̀ láti kírun. Kọ́dà ní sọ̀sọ́lá ni pé sallu fi ni'alikum, ẹ máa kírun pẹ̀lú bàtà yín. Àdìsá nábì ni sọ ẹ máa kírun pẹ̀lú bàtà yín. So wallahu alam. Ẹ wà pé láyé gbàtà náà fi wà láyé òun mọ́ṣáláṣí èsì nǹkan tán máa ń rọ́ọ̀kì. Kọ́dà tẹ́tù fi mà ànábì ni tẹ́nì kọ̀ọ̀kan yín bá fẹ́ wú, tẹ́ bá fẹ́ wú kẹlẹ̀mbẹ̀, ànábì ni wala tadfanuhu fi, ẹ má tutọ́ àbí kẹlẹ̀mbẹ̀ síwájú yín, ẹ tú sí ẹ̀gbẹ́ ọ̀tún yín àbí ẹ̀gbẹ́ òsì, ẹni pé kẹ́ gbẹ́lẹ̀ kẹ́ sì tú sí nínú mọ́sálásí náà nípa kẹsùn da ìpẹ́ bó padà. Sòkè wà ló wọn mọ̀ sí bẹ́ẹ̀ náà nìsín ní pé màá tú kẹlẹ̀mbẹ̀ sínú mọ́sálásí ni. So lè yóò fi mọ̀ pé mọ́sálásí Ànábì sallallahu alaihi wasallam nígbà yẹn mọ́sálásí pẹ́ wà níbẹ̀ ni. So wallahu a'lam.
Then his socks is the same thing as proof.
Socks yẹn ni pé stocking àti khuf níbi ìdájọ́ wọn níbi fífọwọ́ pa bákan náà ni ìdájọ́. So ibi tí yẹn fọwọ́ pa lókè náà lè yẹn fọwọ́ pa níbi khuf náà. Lẹ́yìn náà ọjọ́ tí yẹn lè fi ṣe ẹni pé fún ẹni tó bá wà nílé odidi ọjọ́ kan, ẹni tó bá wà nírìn àjò odidi ọjọ́ mẹ́ta. So ìdájọ́ kan náà ni ọba lọ bẹ́ẹ̀. So wallahu a'lam. Naam.
Oníbèrè ń bèrè nípa àdéhùn pé àwọn ìjọ Jew wọ́n pín sí 71 débi tí àdéhùn yẹn dé. Ẹnìyàn ń bèrè pé ẹlẹ́kùn ta ni èwo nínú àwọn ìpín yẹn, èwo ni ó wọ àjẹ́nà ní pé illa wahida.
Naam, anabi sallallahu alayhi wa sallam wọ́n ní àwọn Yahudi wọ́n pín sí 73, 71, Nasara wọ́n pín sí 72. Anabi ní watataftariq hadhihi al-umma ila 73 firqa, al-umma tèmi yìí náà yóò padà pín sí 73 ìjọ lóríṣiríṣi. Anabi wa ní gbogbo ìjọ yẹn ẹyọ kan péré ní wà aljanna nínú 73 yẹn, ẹyọ kan péré náà ní wà aljanna. Sọ wá ní èwo wá ní ẹyọ kan yẹn? Àdìsá anabi náà lọ ṣàlàyé rẹ̀. Àdìsí gbé wá pé ma ana alayhi al-yawm wa ashabi, èyí tí ẹ bá ń rí tó ṣe pé ó ṣe déédéé bẹ́ẹ̀ mi ànábì ṣe ń ṣẹ̀sìn lónìí yìí, tó kébí ṣe ń ṣẹ̀sìn mi lónìí ọba mu wa ashabi àti báwọn sọ̀hábà mi ṣe ń ṣe, èyí tẹ́ bá ti rí tí ẹrẹ́nu tẹ́ mọ̀ wá kí náà nù. Kódà kò nídìí kéèyàn máa wá káàkiri pé àwọn ìjọ wo ni ọ̀nà 73 ọ̀dà kò ń bò láti fẹ́ ká àwọn tó ń fi pé yóò nídìí ẹ̀. Nítorí kan nídìí náà ni pé so ẹyọ kan tánàbì sọ òun, criteria tánàbì sọ pé yóò wà lára rẹ̀ òun ní kọ́ sáà máa wá kiri. Òun ni pé ẹ̀sìn tó bá ti fẹ́ sìn máa wo pé só ń ṣe déédéé títí ànábì, ṣó ń déédéé tàwọn sọ̀hábà ànábì, pé tí ń ṣe yìí ǹjẹ́ ànábì ṣe bẹ́ẹ̀, ǹjẹ́ àwọn sàábì ànábì ṣe bẹ́ẹ̀. Tó bá ti rí pé àwọn sàábì ò ṣe bẹ́ẹ̀, àlọ́mọ àlọ́mọ ni jáwọ́. Ó ṣe àkídà ni, ó ṣe ìbádà ni. Tó bá ti rí pé àwọn sàábì ṣe báyìí kí wọ́n jáwọ́ kó mẹ́. Sọlápẹ̀júwe nísìnyí wọ́n ń sọ̀rọ̀ pọ́n ṣe síkìrì, sọkọ́ wa máa bíra rẹ pé ǹjẹ́ ńgbà tánábì ń ṣe síkìrì káni àwọn náà ń ṣe síkìrì, ǹjẹ́ sàábì àgbà táwọn sàábì ń ṣe síkìrì ṣé wọ́n ti máa ń fọwọ́ gbá àyà báyìí? Ṣé wọ́n ṣe síkìrì kan máa pariwo báyìí? Wọ́n ṣe síkìrì kan máa jùlù sí báyìí? Ah, tó bá ti rí pé òwò rí wọn náà yà wọ́n jẹ́ ń padà kó bí kíní yọ̀ ọba mu nù. So tí ń jẹ́ pé ma ana alayhi al-yawm Wa ashabi. Gbogbo tí wọ́n bá ṣe nú ẹ̀sìn kí wọ́n mọ̀ rí pé ń ṣe dédé. Tó bá ń ṣe dédé ń àwọn èyí tí ó lànà sọkọlọ́n kò fi wá sínú àwọn tí ó là náà. Naam.
Oníbèrè ní salamu alaykum.
Wa alaikum salam.
Ó ní tí èèyàn bá rí obìnrin tí èèyàn fẹ́ fẹ́, báwo ni yóò ṣe ṣe?
Tí wọ́n bá rí obìnrin tí wọ́n fẹ́ fẹ́, ní tó fi ń béèrè ni ní tó fi ń béèrè sọ ni pé ẹni tó jẹ́ pé ọkùnrin jẹ́ ẹlẹ́sìn tí ó sì wọ́tọ̀ yàwùká, tó máa dá ọmọ ọlọ́mọ dúró, tó máa sáré tẹ̀lé káàkiri, tó máa falápá, inú ìyẹn kọ́nà ń sọ. Ẹni tó jẹ́ ẹlẹ́sìn, tó jẹ́ ẹlẹ́sìn, tóbìnrin náà jẹ́ ẹlẹ́sìn, wàláhì bó ṣe gbọdọ̀ rí, gbogbo wa ṣe gbọdọ̀ rí nìyẹn. Kọ́lọ́n kọ́mọ́ ṣàṣe gbogbo wa bẹ́ẹ̀ lẹ́ni tí ó jẹ́ ẹlẹ́sìn Ọlọ́run Ọba tí ó ṣe súnà Nabi sallallahu alaihi wasallam lọ́kùnrin àtobìnrin. So tí yẹn bá fẹ́ fẹ́ yàn, ọwọ́ rẹ̀ tó fẹ́ fẹ́, àwọn ọ̀nà tí yàn lè rìn mo ní pé nínú kéèyàn lọ lè bá bàbá ọmọ yẹn ń bí bàbá mo fẹ́ fẹ́ ọmọ yìí, ó lè má rọrùn fún ọ̀gá láti lọ. Wọn náà sọ fáwọn bàbá rẹ̀ ńlé kan lọ lè bá ọba ni àsó ti rí ni kètì rí. Ó mi pé bàbá yẹn gẹ́gẹ́ ní wàá sọ fọ́mọ ipe wá ọmọ rẹ̀ obìnrin pé bó ni dáadáa ni pẹ̀lẹ́ nǹkan kaba wọn sórí àwọn tán wá nìsín dáadáa òun ò rí wọn o, àwọn kan wá o. So bàbá ni ó sọ mẹ́sẹ̀gì yẹn fún fọ́mọ yẹn. So tó bá wù ọmọ, tí ó bá wù, àbí kí bàbá yẹn sọ pé ọmọ yẹn gẹ́gẹ́ kó yọjú sí mi. So tó bá yọjú sí yóò wà nítọ̀ pé kọ́mọ rẹ̀ kó wò ó. Tó bá wọ ni so wù ọ wà ní ó wù ú, tó bá ní kó wù ú tọ̀, ọ̀nà kan nìyẹn. Ọ̀nà kejì òun ni pé tí yẹn bá ní àǹfààní láti rí rí ẹni yẹn pẹ̀lú àpọ́nlé, bóyá ká nírú àsìkò yìí nìsín kí òun ẹ sàlámù alaykum, ẹ jọ̀ọ́, ǹjẹ́ mo lè rí wọ́n ní tí ó sì yàn kan, bóyá kẹ́ fún mi táìmù, mo ní ọ̀rọ̀ kan tó pàtàkì ni mo fẹ́ bá yín sọ. So yóò sì fún ní táìmù. So àmọ́ ibi tí wọ́n bá ti pàdé ara wọn kò gbọ́dọ̀ jẹ́ kọ̀rọ̀, ó gbọ́dọ̀ jẹ́ ìta gbangba, everybody ọmọ rí tí bá ń lọ, ọmọ rí bá ṣe ń lọ. So ti yé báwọn. So kò gbọ́dọ̀ jẹ́ kọ̀rọ̀, ó gbọ́dọ̀ jẹ́ tí gbogbo yẹn ọmọ rí pé a tó máa rí pé lágbájá àti lágbájá náà ń sọ̀rọ̀ yìí. So tó bá wù tí ó bá wù kálukọ́ máa lọ. So ọ̀nà ni àbí kó jẹ́ pé yóò tiẹ̀ wá ẹnìkan bóyá nú ọ̀rẹ́ arábìnrin yẹn náà ni yóò ní kó báyà sọ fún un pé lágbájá ó wù mí láti fẹ́. Sórí ẹ̀ ṣẹlẹ̀ láyé anabi sallallahu alaihi wasallam. So ẹni yẹn ní wàá báyà sọ fẹ́ nìyẹn tó bá wù, so tí ó bá dẹ̀ wù ọ̀tán. Sọ̀nà tí yẹn lè gbà tí kìí pé wọ́n máa embarrass obìnrin àbí wọ́n máa lọ́lẹ́ máa dààmú obìnrin náà lélẹ́yìí tó pọ́n náà mọ̀ pé àpọ́nlé ni eléyìí. So wallahu a'lam. Àbáwọn ọ̀nà míì náà tó kó tó wà kékeré bó ṣe wà yìí ni ọwọ́ mahsura lérí ọ̀nà tí yẹn lè gbà pé ẹnu tí ọ̀nà tí mo sọ yìí náà ni. Kó lè jẹ́ pé bóyá pẹ̀lú pé kí wọ́n mọ nọ́mbà rẹ kí ó sì mẹ́sẹ̀jì ẹ̀. So ti yé báwọn. Àmọ́ kíní kan ni pé ẹni tí ò bá ti ṣe tán láti fẹ́yàwó, èyí lọ lè kẹnu síyàn o pé yìí ń fẹ́ kalẹ̀, wọ́n fẹ́ kíni kalẹ̀, wọ́n yà lè níjẹ́ báwọn o. So kò bá mu rárá. So kíní yẹn léwu gan. So kọ́lá yìí fún ẹni tó bá ń ṣe súnà kọ́ dá kí ọmọ lóun ń fẹ́ obìnrin kalẹ̀, ń fẹ́ kalẹ̀, olóhùn fẹ́ kalẹ̀ ní ìṣe bí o ti fẹ́ bí ọdún 2 ọdún kìíní kan, bàbá rẹ̀ gbọ́, bàbá rẹ̀ ní ìfẹ́. So wàhálà wa ṣẹlẹ̀ sáwọn méjèèjì torí wọ́n ti kó fẹ́ ara wọn sẹ́mi, fìtínà wa ṣẹlẹ̀. Sùúrù yẹn kò dá. So náà ni wọ́n fi ní pé tẹ́mà ẹsẹ̀kẹsẹ̀ tó rí tẹ́ bá ti bọ́ bàbá gbọ́, tí bàbá ní ayọ́rọ́ mi plan irú nǹkan báyẹn fún nísìn, ẹsẹ̀kẹsẹ̀ lẹ́ni yóò yọ kó ń bẹ̀ náà torí ẹ̀ tí pẹ́ lórí irú ọ̀rọ̀ báwọn. So ara àwọn hikma tí ń bẹ níbi aburú courtship lélẹ́yìí. So wallahu a'lam.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Oníbẹ̀rẹ̀ ní sótọ́ kí èèyàn máa ṣépè lé kèfèrí pẹ̀lú àyà tí Ọlọ́run sọ kalẹ̀ nígbà tí ànábì ṣe bẹ́ẹ̀ laysa laka fil amri
Naam, ok, laysa laka min al-amri min shay. So òun ni pé bírú àwọn Fir'aun Tó ṣe pé wọ́n kú lórí kèfèrí, àwọn Abu Jahl, Abu Lahab, kò sí tó burú bẹ́ẹ̀ kí wọ́n ní la'natullahi alayhi, kò sí tó burú bẹ́ẹ̀. Àmẹ́ni tí kò tí ì kú, tẹ́ bá wo títí àwọn tánàbí sọ fún pé laysa laka minal amri min shay, àwọn tí wọ́n ń bẹ láyé tó ṣe pé wọ́n tí ì kú, wọ́n wá ń disturb ànábì gan, tó yẹ pé ata ṣáájú nàbí ya sallallahu alaihi wasallam, wọ́n wúndà nàbí, wọ́n sá nàbí ní ọgbẹ́. So kí ni yẹn lọ́wọ́ ìjẹyàn wá gbé ànábì sallallahu alaihi wasallam, ànábì wa ni ah, ipe kayfa yuflih qawmun shajjaw nabiyyahum, bó làwọn ìjọ tó sì pé wọ́n sá nàbí ọlọ́wọ́n bá wọn lọ́gbẹ́, bó náà ṣe fẹ́ là báyìí. Ànábì wa fẹ́ máa ṣépèlé wọn, Olúwa wa sọ pé a kó ṣe sùúrù, má ṣépèlé wọn o, laysa laka minal amr min shay, nígbà ọ̀rọ̀ yẹn kọ̀ọ̀kan o. So nígbẹ̀yìn gbẹ̀yìn àwọn kẹfìrí yẹn wọ́n sì padà wá sí Islam. So wa hasuna islamuhum, kọ́dà Islam wọn ṣe tí tọ́ da gan, wọ́n ṣe Islam dáadáa. So náà ni kí ni ọ̀rọ̀ yẹn ń sọ, àyà yẹn ń sọ ní pé láti fi hàn pé anabi sallallahu alaihi wasallam kò mọ tí ó ṣẹlẹ̀ lọ́la. Náà lọ́ máa sọ pé mi ti mọ tẹ́mi ó fa àwọn eléyìí ṣe, mọ́ ṣe pèlè wọn. So àmẹ́ni tó ti kú lórí kúfúrú, so bírú àwọn Abi Lahab, Abu Jahl, gbogbo àwọn Namrud, tó yẹ bá ń dákọ̀ kí ẹ bá ní la'natullahi alayhi, kò sí ti ó burú ń bẹ́ẹ̀. Hadha wa sallallahu ala Muhammad wa alihi wa sallam. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.